Ìpòǹgbẹ, ìwádìí àti ìlépa. Takọtabo ló ń wá nǹkan gidi tó níye lórí. Ìlépa yìí máa ń mú wọn rìn sókè sódò, síwájú sẹ́yìn. Kódà nígbà mìíràn, wọn ò ní kọ ohun tó lè ṣẹlẹ̀ sí wọn. Wọ́n á lo ìgbàgbọ́ òjijì. Fún àwọn ẹlòmíràn, àfi kí wọ́n wádìí ayé. Àwọn mìíràn ẹ̀wẹ̀, àlùmọ́nì ayé ni wọ́n ń wá kiri. Tó bá sì jẹ́ tàwọn nǹkan ni, wọ́n fẹ́ dé òkè téńté, àfi ibi gíga nìkan. Ìbéèrè wa ni pé, kí ni àkọlé kan tìrẹ? Ẹ káàbọ̀ sí orí ètò ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì GCK ojoojúmọ́ tòní. Ó jẹ́ àyè tí ó ṣí sílẹ̀ láti ní àǹfààní fún ìgbé ayé ọ̀tun àti ìfọ̀kànbalẹ̀ ti ẹ̀mí. Olùgbàlejò pàtàkì Ọ̀mọ̀wé WF Kúmúyì jẹ́ ajíhìnrere àgbáyé pẹ̀lú ìkáàánú àti ìtara fún ìwàásù ìhìnrere Kristi pẹ̀lú ìrírí tí ó tó 50 ọdún. Lónìí, a fẹ́ gbọ́ nípa obìnrin kan tí ó ń pòǹgbẹ láti rí ìwòsàn gbà lọ́wọ́ Jésù Kristi, ó sì fi ìgbàgbọ́ sí ojúṣe.
Ó sì fi ọwọ́ kan ìṣẹ́tí aṣọ rẹ̀. Ohun tó ń retí nìyẹn. Pétérù wà níbẹ̀, n ò wà níbí nítorí Pétérù. Jákọ́bù, Jòhánù, wọ́n wà níbẹ̀, n ò sí níbí nítorí tiwọn. Mo wá Jésù wá. Ẹ̀yin mélòó lẹ wá Jésù wá lálẹ́ yìí? Jésù olùwòsàn, Jésù olùdáǹdè, àní Jésù olùgbàlà rẹ, olùràpadà rẹ. Tó o bá tọ̀ wá lónìí, tó o wá fún, tó o sì fọkàn sí ọ̀dọ̀ rẹ̀, yóò fọwọ́ kàn lónìí o. Mo ní yóò fọwọ́ kàn mí lálẹ́ yìí. Ẹ wo ẹsẹ̀ 28. Nítorí ó ti wí pé tí mo bá sá lè fi ọwọ́ kan ìṣẹ́tí aṣọ rẹ̀, ara mi yóò dá. Ó wí pé mo ti ń lọ pẹ̀lú ìrètí, mo ń lọ pẹ̀lú ìgbàgbọ́, mo ń lọ pẹ̀lú ìgbẹ́kẹ̀lé àti ìdánilójú. Ó sì wí pé àkókò iṣẹ́ ìyanu òun ti dé. Lọ́gán tí mo bá fi ọwọ́ kan, tí mo bá fọwọ́ kan aṣọ rẹ̀, bí ẹnikẹ́ni tí ò bá rí nǹkan kan gbà, èmi yóò, ara tèmi yóò dá. Tó o bá sọ eléyìí tó ní ìgbẹ́kẹ̀lé, o ò ní pàdánù iṣẹ́ ìyanu rẹ. O sọ nínú ọkàn rẹ, ohun tó o sì ń sọ yìí, o mọ̀, o mọ̀, ó dẹ́ ẹ lójú, o ní ìpète yẹn nínú ọkàn rẹ, o pinnu lónìí wípé òní ni ọjọ́ mi. Kò sí ìdíwọ́ kankan, kò sí ìdènà, kò sí ọ̀gbun ìdábò kankan, kò sí ohun ìpínyà kankan láàrin èmi àti Olúwa lálẹ́ yìí. Tó bá jẹ́ pé lè ní ọkàn rẹ, wàá rí gbà. Ara mi yóò dá. Ẹ wo ẹsẹ̀ 29. Lójú kan náà, ní wákàtí yẹn, lójú kan náà, ní wákàtí yẹn, lójú kan náà, ní wákàtí yẹn, ìsun ẹ̀jẹ̀ rẹ̀ ó sì gbẹ. Gbogbo ìṣòro ó wá láti ibi orísun, gbogbo àìsàn ó wá láti ibi orísun kan, gbogbo àìlera ó wá láti orísun kan. Orísun kì í ṣe ẹ̀ṣẹ̀. Orísun yẹn ó jẹ́ n tá ò rí, ṣùgbọ́n ohun tó ń jáde láti ibi ìsun yẹn, ìfọ́jú tó wá láti ibi ìsun, ìyarọ tó wá láti ibi ìsun yẹn, àìlágbára, àìní ìlera tó wá láti ibi orísun yẹn, àrùn tó wá láti ibi orísun yẹn, ìṣòro tó o ní, ìsun tó o ní tó ń wá láti ibi orísun yẹn. Báyìí Olúwa ó sì fẹ́ fọwọ́ kan orísun ìṣòro rẹ, ó sì fọwọ́ kàn ẹ́, orísun náà yóò sì gbẹ. Nígbà tí orísun yẹn bá ti gbẹ dànù, ojú tó fọ́ yóò là, arọ yóò dìde, yóò sì bẹ̀rẹ̀ sí í rìn, ohun kò ṣeé ṣe yóò sì di ṣíṣeé ṣe. Kristi sì ni ẹni náà, wípé ẹ ò ní ẹni náà tó lè fọwọ́ kan orísun yẹn, orísun gbogbo ìṣòro inú ayé rẹ, yóò sì ké hallelujah, yóò gba ìmúláradá, yóò gba ìdáǹdè lórúkọ Jésù. Ó sì mọ̀ nínú ara rẹ̀, ọmọ bí Lẹ́yìn ìgbà tí ó bá tọ́ bá ti débi orísun omi tẹ́lẹ̀, ó bó ṣe ń tú jáde tó máa máa tú jáde, ó máa máa tú jáde ní gbogbo àyíká, wọ́n á máa rí ipa rẹ̀, wọ́n mọ̀ rí, wá rí ipa yẹn ní gbogbo àyíká, ṣùgbọ́n gbogbo rẹ̀ nígbà tí ìfọwọ́kàn bá kan orísun yẹn yóò gbẹ. Nígbà tí orísun ìsun yẹn bá gbẹ lálẹ́ yìí, lẹ́yìn ìfọwọ́kàn àtòkè wá, ẹ wo eléyìí, ẹ wo eléyìí, wà á mo rí iṣẹ́ ìyanu yẹn nínú ayé rẹ. Ó wá wí pé a sì mú un lára dá nínú àrùn náà. Ẹ wo ẹsẹ̀ 34, 34. Ó sì wí fún un pé ọmọbìnrin, ẹ wo eléyìí, ó di ọmọbìnrin, ọmọbìnrin Ọlọ́run. Lónìí ó ti di ọmọkùnrin, lónìí ó ti di ọmọkùnrin. Ó wá sínú ẹbí Ọlọ́run, wàá sì rí ipò nínú ìjọba Ọlọ́run lórúkọ Jésù. Ọmọbìnrin, ìgbàgbọ́ rẹ̀ mú ọ lára dá. Ìgbàgbọ́ rẹ̀ mú ọ lára dá. Ìgbàgbọ́ rẹ̀ mú ọ lára dá. Máa lọ ní àlàáfíà lálẹ́ yìí, àlàáfíà. Ìṣòro ìyẹn ti di ohun ìgbàgbé. Ìpòrúurù ó ti di ohun ìgbàgbé. Àìlágbára ìyẹn ti di ohun àtẹ̀yìnwá. Máa lọ ní àlàáfíà kí ìwọ kí ó sì sàn nínú àrùn rẹ. Ìtàn náà wà fún ẹ.
Ẹ̀yin ọ̀rẹ́ wa, mo béèrè lọ́wọ́ yín lónìí, ìgbà mélòó ló ti fi ìgbàgbọ́ sójúṣe rí? Àkọ́kọ́, gbogbo ìlérí Ọlọ́run nílò ìfisójúṣe ìgbàgbọ́. Ìkejì, ìgbàgbọ́ jẹ́ ìdánilójú wípé gbogbo ohun tí Jésù sọ ni yóò múṣẹ bó ti wù kó pẹ́ tó. Ìkẹta, ìdúróṣinṣin jẹ́ àpẹẹrẹ ìfisójúṣe ìgbàgbọ́. Pọ́ọ̀lù gbà wá níyànjú Kọ́ríńtì kìíní orí 15 ẹsẹ̀ 68 pé kí a dúró ṣinṣin láì yẹsẹ̀ títí tí gbogbo ìlérí rẹ̀ yóò fi wá sí ìmúṣẹ. Ìkẹrin, o gbọ́dọ̀ jẹ́ ọmọ Ọlọ́run kí o tó lè jàǹfààní ẹ̀kúnrẹ́rẹ́ ìlérí rẹ̀. Olùṣọ́ àgùntàn Kúmúyì yóò padà wá báyìí láti darí wa sí ẹnu ọ̀nà ìgbàgbọ́ ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run, kí Ọlọ́run kí o lè ṣílẹ̀kùn àgbà ìyanu fún ọ.
Sọ fún un pé Olúwa, mo gbàgbọ́, mo sì tẹ̀wọ́ gbà, wà á di Olúwa àti olùgbàlà mi, wípé nípa ìgbàgbọ́ mi àti ìjẹ́wọ́ mi, mo fọwọ́ ìgbàgbọ́ kọ́ báyìí. Jẹ́ kí ìsun ìgbàlà rẹ kó dọ́dọ̀ mi, kí àlàáfíà rẹ kó wá sínú ọkàn mi. Fún mi ní okun àti agbára láti máa lọ kí n má sì dẹ́ṣẹ̀ mọ́. Bí mo ṣe bẹ̀rẹ̀ sí gbé láti ìsinsìnyí lọ nínú ìgbé ayé ọ̀tun, sọ fún un, gbàgbọ́ wípé ìgbàgbọ́ kékeré yẹn bí hóró irúgbìn mustadi, ìgbàgbọ́ kékeré tó ní yẹn, sọ pé bẹ́ẹ̀ ni Olúwa, mo gbàgbọ́. Nípa ìfẹ́ mi, mo jọ̀wọ́ ara mi pátápátá fún ẹ. Ó sọ wípé ẹnikẹ́ni tó bá tọ̀ ẹ́ wá, ó kì yóò tánú bí ó ti wù kó rí. Ó ti tẹ́wọ́ gbà mí, Olúwa ẹ ṣeun. Mo ní àlàáfíà, mo gba ìdáríjì, mo gba ìgbàlà Olúwa. Olúwa ẹ ṣeun, Olúwa ti ṣe é. Mo gbàdúrà fún yín báyìí, Bàbá, ní orúkọ Jésù. Mo gbàdúrà fún olúkúlùkù tí ó ti gbọ́ ọ̀rọ̀ yín, tó ti tọ̀ yín wá, tí wọ́n sì ti tẹ́wọ́ gbà yín, tí wọ́n ti gba ìdáríjì àti àlàáfíà yín nísinsìnyí. Ẹ dáríjì wọ́n ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí ìgbàlà yín kó tọ̀ olúkúlùkù ọkàn wá níhìn yìí, lọ́hùn yẹn, ní orí ẹ̀rọ ayélujára, ní ibi gbogbo, ní gbogbo orílẹ̀-èdè, ní gbogbo àgbáyé. Olúwa, ẹ kì í ṣe ojúsàájú ẹnikẹ́ni. Ẹ gbà wọ́n là, ẹ dáríjì wọ́n, ẹ fún wọn ní àlàáfíà yín nísinsìnyí ní orúkọ Jésù. A dúpẹ́ Olúwa, a mọ̀ pé ẹ ti dá wa lóhùn, ẹ ti ṣe é, ẹ ti gbà wọ́n là, wọ́n nígbàgbọ́ nínú yín, ẹ sì ti dáríjì wọ́n, ẹ fìdí rẹ̀ múlẹ̀ nínú ọkàn kọ̀ọ̀kan ní orúkọ Jésù.
Olúwa ẹ ṣeun, Olúwa ẹ ṣeun, Olúwa ẹ ṣeun. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, a fi ọpẹ́ fún yín, a fi ìyìn fún yín nítorí àkíyèsí yín ó wà lórí gbogbo àwọn eyín nísinsìnyí níbi gbogbo ní wákàtí yìí ní orúkọ Jésù. Nípa ìgbàgbọ́, àfọwọ́kàn yín, ojú tó fọ́, ẹsẹ̀ tó rọ, etí tó di, ahọ́n tí ò lè sọ̀rọ̀, ẹni tó ní kánsà, èyí tó ní ikọ́ jẹ̀dọ̀jẹ̀dọ̀ àti tó ní gẹ̀gẹ́ ọrùn àti ké lẹ́yìn, ẹsẹ̀ tó tóbi bíi ti erin, àrùn kárùn tó wù kó jẹ́. Olúwa, ti ìfọ́jú ni, ti àìlètọ̀ dáadáa ni, ti ìtọ̀ ṣúgà ni. Olúwa, mo gbàdúrà olúkúlùkù báyìí wọ́n fọwọ́ kàn yín ní orúkọ Jésù. Ìmúláradá, àṣẹ ìmúláradá tọ̀dọ̀ Kristi, agbára ìmúláradá tọ̀dọ̀ Kristi, agbára ìdáǹdè láti ọ̀run wá, iṣẹ́ ìyanu, agbára tí iṣẹ́ ìyanu láti ọ̀run wá, agbára tó ń ṣí òkè nídìí láti ọ̀run wá, agbára tó tayọ tẹ̀dá, ìfọwọ́kàn agbára àtọ̀run wá kó wá sí orí olúkúlùkù nísinsìnyí, lọ́wọ́ ọ̀tún mi, lọ́wọ́ àlàáfíà mi, níwájú mi, lóde, ní ibi gbogbo, níbikíbi, ní gbogbo àbí tá a ti péjọ pọ̀ ní gbogbo orílẹ̀-èdè àti ẹnì kọ̀ọ̀kan àti ìdílé kọ̀ọ̀kan ní ibikíbi tí wọ́n so papọ̀ báyìí, ẹ bùkún fún wọn, ẹ jẹ́ kí ọwọ́ yín kó kàn wọ́n. Olúwa, ẹ ti ṣe é, a gbàgbọ́ pé ẹ ti ṣe é, a mọ̀ wípé ẹ ti ṣe é, a jẹ́wọ́ rẹ̀ wípé ẹ ti ṣe é. Olúwa, ẹ ṣeun. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
A dúpẹ́ pé o darapọ̀ mọ́ GCK ojoojúmọ́ tòní. A gbàgbọ́ wípé o ti mọ ọ̀nà láti rí ìgbàlà, láti rí ìwòsàn àti láti fi ìgbàgbọ́ sí ojúṣe. Tí o bá ṣẹ̀ṣẹ̀ fi ayé rẹ fún Jésù, kàn sí wa lórí ẹ̀rọ ayélujára www.dclm.org/connect tàbí lórí àwọn ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ Facebook àti YouTube wa láti ṣe alábàápín ẹ̀rí rẹ pẹ̀lú wa. Ó ní àǹfààní sí àwọn ohun èlò tí ó ń gbéni ró tí yóò sì ràn ọ́ lọ́wọ́ láti rìn ní ọ̀nà ìgbàgbọ́ tuntun yìí. Má gbàgbé láti darapọ̀ mọ́ ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì èyí tó ń bọ̀ lọ́nà. Ọlọ́run ṣetán láti ṣe ohun àrà, láti ṣe ohun ìyanu ní inú ayé rẹ. A dúpẹ́ púpọ̀.